Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good day, everybody watching all over the world. This is Face TV Africa. You see, if President Asiwaju Bola Ahmed Tinubu wants to continue to loyal to Nyesom Wike, which is the minister of FCT, to me, it's going to bring his administration down. Now, everybody know what is going on now. They want to stop giving Rivers State allocation. They gave the judgment now that until the lawmakers, the House of Assembly members that loyal to Wike, until they call them back, they accept them as the lawmakers. To be candid, to be sincere, we can't continue like this. One man cannot control the whole state. Normally, ṣebí nígbà tí accepted pé, because some people will be saying that Tinubu ńkọ́, ṣé Tinubu ò control Lagos State ni? Fine, but nígbà tí Tinubu fẹ́ tó ta sọ pé okay, ó practice godfatherism, because godfatherism ó happen everywhere, ẹ má jẹ́ ká tanra wa. But the way tí Nyesom Wike ti tó fẹ́ fi ṣe kínní ni kò make sense. You want everybody to bow down for you? No. Nígbà tí Tinubu àti Fáṣọlá tí wọ́n ń jà gbà yẹn, tí Fáṣọlá fẹ́ lọ Labour Party, tí wọ́n bẹ Tinubu pé kí Tinubu kó dẹ́fun, kó accept nǹkan tí Fáṣọlá fẹ́, tó àwọn èèyàn ti like Fáṣọlá at that time. Ní LTV tí ń gbà yẹn, ó kù díẹ̀ kí Fáṣọlá cross Labour Party, but kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tinubu accept, ó allow ẹ̀. Now, kí ló kẹ́ tún wọlé? Ambode náà tún jà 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 jà. Within 2 years, wọ́n tún bẹ̀rẹ̀ ìjà pé, ah, nǹkan ta ní kó ṣe kọ́ ló ṣe. Àwọn èèyàn ló ń bá Tinubu pé, ah, mánu yóò ṣe tiwa, kò ṣe kinní kan. Ó láti máa sọ fún ẹ pé ẹ fílẹ̀, ẹ jẹ́ kó lo first time ẹ̀, first tenure ẹ̀ tán. But ẹ lè ẹ má jẹ́ ká fìyẹn wé. I'm not talking about his government now, because everybody ló mọ̀ pé government yẹn ò rọgbọ fún wa, so ẹ ká fìyẹn sílẹ̀ náà. But the reason is why ti Tinubu support Nyesom Wike, because this judgment, we all know what is happening to our judiciary, because this judgment ó influence nǹkan kan. I know now, if tí Wike bá fẹ́ máa behave bẹ́ẹ̀ yẹn, bí jókòó yóò máa behave anyhow pé yes, I have that power, because ó wà obvious pé Wike bó ṣe wà yẹn, the way bó ṣe máa ń behave, ó behave pé I'm God, I can do and undo, nothing can happen. Ẹ wo bó ṣe máa ń brag. Is that kind of person we can use anyway náà? Kò tiẹ̀ lè di president náà, that one is very certain. Kò sí ẹni tó lè dìbò fún, because the way bó ṣe ń behave, ó fẹ́ tó bá ní power lọ́wọ́, ó ready àti bring down the whole state, the whole country. I watched one video yesterday tí màá fẹ́ ká everybody listen. Asari Dokubo ní Arise TV tó ń sọ̀rọ̀ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. The way bó ṣe ń sọ̀rọ̀ gan, you will know that Tinubu, to me, I voted for him, but all the policy this man is giving us now, no, actually no, nǹkan tó ti sọ náà ni, but everybody listen dáadáa at that time. Then everybody mọ àwọn result tí kinní ẹ̀ máa mú jáde. And meanwhile, àwọn tó jẹ́ opponent party, wọn ò concentrate sórí the right tó yẹ kó concentrate lé lórí. Ọ̀rọ̀ pé ó ń ṣe bálabàla, ó ń ṣe kinní kan, ó ń ṣe gbó, ń ṣe kòdò ni wọ́n ń concentrate lé lórí. Kò sọ̀rọ̀ dáadáa, kò lè rìn, ó ti darúgbó, kò ní result, orúkọ kan ló ń jẹ́, Káyọ̀dé ló ń jẹ́, ló ń sọ. The only matter tó yẹ kó discuss, wọn discuss ẹ, which is the policy, àwọn nǹkan tó sọ pé òun máa ṣe, torí gbogbo nǹkan tí Tinubu lòun máa ṣe pátápátá ló ń ṣe. Nǹkan tó jẹ́ ń ṣe yìí, tí ó bá padà yield result, èmi máa padà yín o, but lọ́wọ́ yìí, ah, mi ò lè yín o, because a lot of people are suffering with this policy. But bí tá à ń lọ ní kọ́ nìyẹn. Asari Dokubo sọ nǹkan kan nípa Tinubu lórí ọ̀rọ̀ Wike, because power tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the president of this country, tó ń fún Nyesom Wike ti pọ̀ jù. It's too much.
Tó ń fún ti pọ̀ jù. Accepted pé o fẹ́ betray ẹ̀ because of politics nígbà politician wa, a gbọ́dọ̀ betray ara wa. Wọ́n ti máa ń betray ara ẹ, ti máa ń betray ara yín jù. Tinubu jẹ́ wà sincere, fine, o fẹ́ betray ẹ̀, but o fẹ́ betray ẹ̀, ẹnìkan péré ni Nyesom Wike, ẹnìkan péré, ẹnìkan péré. Wo millions of people tó máa jìyà ní Port Harcourt for this judgment. No, now look at the millions of people is going to suffer for that judgment, for the fact that pé anyway náà máa appeal náà, but pé wọ́n tiẹ̀ give judgment yẹn is something wrong, it's something that is wrong. We can't continue running government like this. We can't continue ruling government because no matter how it is, nígbà tẹ́ bá stop allocation yẹn, nǹkan mélòó ni Port Harcourt ń generate? Tí wọ́n bá tiẹ̀ fẹ́ take step tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu take in 1999 nígbà tí wọ́n stop allocation ti tiẹ̀, tí Ọbásanjọ́ tó stop ẹ̀, ṣé how many years lọ́sàá fẹ́ fi kó ogun yẹn tó ẹ̀ mọyì àwọn èèyàn tó máa suffer fún kinní yẹn ni? The only thing tọkọ̀ fẹ́ ṣe fún the governor of Rivers State, nǹkan tọkọ̀ fẹ́ ṣe fún gan, wọ́n fẹ́ reduce power ẹ̀, because wọ́n mọ̀ pé when you don't have money, when you don't have money, ó máa wà difficult fún ẹ láti run government. Ó dẹ̀ máa wà difficult fún àwọn èèyàn láti wà loyal fún ẹ, because money is also power. When you have money and you have the real power, you can do and undo. And that is why Wike continue having sales in Port Harcourt, in Rivers State, is because he had that money. Torí time tí Wike ń rule government, ha, I'm very sure governor tó wà ń bẹ̀ yìí kò tí ì sọ most of things tí Wike ti ṣe ni. Ó yìí ṣe, ó yìí cover so many things, kò fẹ́ bà everything jẹ́, because he know a lot of things, he know a lot of secrets about him. He's been there, ó jẹ́ mọ̀ nǹkan tó ṣe sílẹ̀ mẹ́. But Wike is just want to do that, I can do and undo. And that is why, Mr. President, you have to take it easy. Stop supporting Wike anyhow. I'm not supporting you. I'm not saying you should not support him. Fine. He supported you during election 2023. But to this extent, Wike is just only one person. For High Court to give that kind of judgment, do you know how many citizens is going to suffer for it in the River State? Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn now. I want us to watch, let us watch this video of Asari Dokubo together, because àwọn èèyàn kàn ń rò pé Asari Dokubo ó kàn ń brag anyhow. No, òun ní tiẹ̀, òun náà ní tiẹ̀ lára, but nǹkan tó ń sọ yẹn right. You can't give this man power anyhow. He's going to misuse it. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí Àtíkù, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí àwọn governors, àwọn tó jẹ́ northerners governors àbí àwọn PDP governors, that they are nothing without him. Why are you saying all this? Even if you are God, even if you are God, the God that created you kò ṣe tó nǹkan tó ń ṣe. He just want to misuse that power. Accepted, you help him, fine. Ó jẹ́ betray ẹnìyẹn, ní sùúrù di second time. At least ó máa tó end in 2027 now. Then you can now do and undo and try and use your power and use your everything. But to me, with what you are doing, with what Wike is doing now, don't let me deceive you, people will continue to hate him. He might think that he has so many people behind him, fine. You have the president, fine. And the president have every power in Nigeria, fine. But people still have that power. If people are ready for government, they don't have any power. You see, EndSARS ó wà, ó show pé government ò ní nǹkan kan. Ẹni tẹ́ máa palẹ̀ máa kọ̀ pa nígbà tó bá sun yín, ẹ máa ẹ̀yin fúnra yín ẹ máa ní guilty conscience pé, ah, àwọn tá ti pa ẹ ti pọ̀ ju, ẹ máa wá hold on, ẹ máa sọ everything sílẹ̀. Kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́. Á di pé rule of law zero, ẹ bọ̀dọ̀ máa ṣe nǹkan tó wù. So, Mr. President, let us watch this Asari Dokubo video.
And it's very clear. President Ahmed Bola Tinubu becoming president, I should be able to tell him the truth.
And what is happening in Rivers State, where President Ahmed Bola Tinubu is supporting Nyesom Wike to destabilize Rivers State, to disturb the peace of Rivers State. And as a stakeholder in Rivers State, I feel disappointed, totally disappointed, for the president to allow his minister serving under him to run amok, procure judgments, and all sorts, threatening the people of Rivers State, because what they are trying to do is, we are going to remove Fubara and nothing will happen. And I'm saying that if you remove Fubara, something will happen. If you try to remove Fubara, something will happen. And that is it. That is what I'm talking about. I'm not talking of any personal benefit. I cannot be appointed minister. I cannot be appointed into any board. I did not lobby for any board. I did not lobby for anything.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.